Ọmọ ẹ̀mí mímọ́, ìwọ ló dá omi. Iyebíye ni omi lójú ènìyàn. Gbogbo ọkàn tí ó mú omi yìí lọ́wọ́ tàbí tí ó sì padà mú lẹ́yìn tó bá wo àwòrán yìí, Olúwa, mo gbàdúrà fún wọn pé sọ wọ́n di iyebíye lórúkọ Jésù. Aláàánú tí ò rí yín lẹ́yìn tí ẹ bá ti mu omi yìí tàbí ẹ fi wẹ̀, mo gbàdúrà aláàánú àtolóore kó rí yín lórúkọ Jésù. Àmì àmúbọ́, àmì mọ́ṣe rere, àmì bó ṣe lọ ló ń ṣe padà, àmì ojú kan, àmì àìsàn, àmì kéèyàn mọ́ rí ilé ọkọ gbé, àmì pé ò ní lọ́kọ, gbogbo àmì burúkú yìí nípasẹ̀ omi yìí, àfi fọ́dà lórúkọ Jésù. Mo wá pàṣẹ ẹ̀jẹ̀ Jésù kó wọnú omi lọ. Ìtàn ayé rẹ kó gbà yí padà. Sítórì pé mo ti jẹ́ èèyàn rí kó tán lẹ́nu ẹ̀. Mo ní kó tán lẹ́nu ẹ̀. Mo ti lówó rí, mo ti kọ́lé rí, mo ti lo mọ́tò rí, mo ti jẹ́ èèyàn rí, mo ti travel rí, mo dẹ̀ ń gbádùn travel tẹ́lẹ̀ o. Ẹ ò báyìí mi sítórì yẹn mo yí padà sí ẹ̀rí. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí. Nígbà tí ìyanu bá ṣẹlẹ̀, ó gbàgbé sítórì tó lọ. Olúwa jọ̀ọ́, pàṣẹ ìdáǹdè sínú omi, pàṣẹ ìwòsàn sínú omi, pàṣẹ àlùyọ sínú omi, pàṣẹ ìgbéga sínú omi, pàṣẹ gígòkè sínú omi. Ọya connection, ọya lọmọ rí gbà lórúkọ Jésù. Ayọ̀ yìí ti dé. Gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ wà lọ́nà jíjìn, mo gbàdúrà, gbogbo ẹni tí ó sọ yín di tó sọ̀rọ̀ yín di bá mi, tàbí gbogbo ẹ̀yin tí wòlíì ti wọlé sí lára, àwọn wòlíì èké tán ti gbá yín, tán ti yàn yín jẹ, Ọlọ́run tí ń gbàdúrà kó dáhùn sí ọ̀rọ̀ yín lórúkọ Jésù. Ó ti sú yín, ó ti rẹ̀ yín, because ẹ bá àwọn olóòótọ́ pàdé. Mo wá gbàdúrà pé Ọlọ́run kó jọ̀ọ́ kó lọ yà yín lẹ́nu bí ẹ bá wà, kó ru ọkàn yín sókè sí i, kó dáhùn sọ̀rọ̀ yín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Àṣedànù tán lọ́rọ̀ yín, àṣetì tán lọ́rọ̀ yín, àìrọ́lọ́lọ́ tán lọ́rọ̀ yín, àìsàn tán lọ́rọ̀ yín. Gbogbo ọfà kọfà tán ti ta sẹ́nikẹ́ni lónìí, ọfà jáde lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ̀ ń lálàárọ̀ kú, mo pàṣẹ, ẹ gbọ́dọ̀ rí wọn mọ́. Ẹ̀yin tẹ̀ ń lálàárọ̀ kú tàbí tẹ̀ ń ríra yín pé ẹ kú lónìí, ìràpadà wọnú ayé lórúkọ Jésù. Ìbálòpọ̀ ojú oorun ó dópin lórí yín. Ogun àsìmú ó dópin lórí yín. Ojú tó mọ́nítọ̀ yín, ojú yóò fà lórúkọ Jésù. Ọ̀rọ̀ yín ó já sáyọ̀, ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù ní a gbàdúrà. Omi yẹn wàá mú, o tó lè fi wẹ̀, o lè fi sóúnjẹ tó bá wù ọ́ ni o fi ṣe. Ọlọ́run ó dẹ̀ gbà lórúkọ Jésù. A wà lásìkò.